Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò dédé débẹ̀, kò dédé débẹ̀, kò dédé débẹ̀. Ojú ti ga, ojú bàbá. Ó ti rí bàbá, ó ní ojú ti rí lọ́pọ̀ lọ́pọ̀. Nígbà tí mo gbọ́ seven pieces, àyà mi já ìrú bà mí. Èmi tó jẹ́ pé mi ò lè fẹ́ kọjá wájú station. Mi ò lè kọjá wájú station. Kẹ́rù má bàa sílẹ̀ o. Ààrẹ o. Ààrẹ o. Ìjọba bá sọ fún ọ wípé sọ pé kò sí Ọlọ́run òun ojú mi jẹ́. Ó ní kò sí Ọlọ́run òun ojú mi jẹ́. Ẹ bá tó sọ̀rọ̀ ṣe àdúgbò ẹ̀ṣẹ̀ mẹ́rin. Ẹbí pé kò sí Ọlọ́run òun ojú mi jẹ́. Ìgbà Ọlọ́run ò fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Ọlọ́run ò fẹ́ rí mi sọ̀tà lẹ́nu. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹbí sí báyìí, ẹbí pé kò ní ká báwọn tó lò ní. Ìgbà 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 kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan ní Gani máa ń bọ̀ káàdì. Bóyá ṣùgbọ́n kò ṣe Ọlọ́run kò lójú mi jẹ́. Ọlọ́run fẹ́rí wá sọ́jà lẹ́nu. Bàbá ẹ má bàa bàbá wí. Jésù Kristi. Ẹ bá lọ ìyá tó dùn lọ́sọ, oníwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe wo Gani Adams báyìí, bí tó tó gbé Gani rù. Ó yá pèsè Ọlọ́run òun ojú mi jẹ́. Ọlọ́run fẹ́ rí ẹsẹ̀ ọ̀gá lẹ́nu. Ó yá ìgbà Gani ò sọ pé sẹ́mi lọ́mọ ọ̀tá ló bá yọ. Aláwọ̀ sọ́sì ni èmi tó rò pé kò lè mọ̀. Ayọ̀ ayọ̀ rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run tó gbé wá dé bẹ́ẹ̀. Bàbá ọlọ́wọ́ bá ó rẹ̀ rìn nílẹ̀ kótó kẹ́kì ní wúyẹ̀ lẹ́dẹ́. Ibà o, ọmọ bá jẹ́ ọlọ́run ká mo gbà fún yín. Àlọ́ lọ́wọ́ bá ó rẹ̀ rìn nílẹ̀ kótó dé kì ní ìwúyẹ̀ lẹ́dẹ́. Ìfọ̀kànbalẹ̀ ọmọ olólùbá ló jẹ́ bàbá lógún. Ṣùgbọ́n àwọn tó kú wa, wọ́n sì máa kú wa. Àwọn tó kọ́ wọn o, wọ́n dẹ̀ máa kọ́ wọn o. Àwọn tí wọ́n sún wọn o, wọ́n lẹ́ sí ìdílé mi o. Wọ́n ní ká máa wò wọ́n ní o. Wọ́n lẹ́ni táyé bá sí ìbàjẹ́ láti bá
Kẹ́ni Kúránì.
Ẹni táyé bá sí ìbàjẹ́ alẹ́ máa. Kẹ́ni Kúránì. Òbí àdùbí ló lẹ́ni táyé bá sí ìbàjẹ́ alẹ́ máa.
Kẹ́ni Kúránì.
Àwọn ò lè bá bàbá dáwùrà. Àwọn ò lè bá bàbá dáwùrà. Àgọ́ kìkì máa ń jẹ́ bá ọ̀la o. Àti kọjá rí ẹ̀yìn bẹ́ẹ̀ni mọ́tàlì. Láàárọ̀ ọdún. Nàìjíríà nínú Ilẹ̀ yóò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Gbogbo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba tó dáyé. Ìrèdè ìrèdè ooo. Ìrèdè ìrèdè ooo. Oòduà People Congress ooo. Ìrèdè Oòduà People Congress. Alálẹ̀ Yorùbá àgbẹ̀ gbogbo wa pátápátá òun ilẹ̀ yìí ò ní wọlé o. Àwa ní àbúrò. Ìbàgà ní òkó ara nìṣó ajá ìjámọ̀ lẹ́yìn ẹ̀kún. Oòduà People Congress ní Ìbà Gani Adams kí gbogbo wa pátápátá. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá, wọ́n ní afọkànbalẹ̀ máa bí mọ́ṣọ́kọ́. Wọ́n ní ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Wọ́n tún sọ pé gbogbo Nàìjíríà ò ní dàrú. Wọ́n ní ká fi ìmọ̀ kan ṣe. Wọ́n ní ká lọ ṣọ̀kan, wọ́n ní ká má ṣe jà, wọ́n ní ká má ṣe dọwọ́rú. Wọ́n ní a má ṣe ọ̀tẹ̀, wọ́n ní a má kẹ́bọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.